ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين. اللهم صل وسلم وبارك على محمد وعلى آله وصحبه ومن والاهم بالحق إلى يوم الدين. عباد الله، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, aṣáájú wa ni, ọ̀gá wa ni, tí Ọlọ́run ọba fi ìmọ̀ Islam tí ó fi rán. Ní ìṣáájú, akí Ọlọ́run ọba ni, akí ọba tí ń ṣọ́ wa lọ, tí ń ṣọ́ wa bọ̀, tó ní kápá lórí ẹnì kọ̀ọ̀kan wa. Òun ló pé gbogbo ohun tí ń jẹ́ ẹ̀dá, òun náà ló sì tún rí pé ó tọ́ láti fi òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam ṣe adé lórí gbogbo àwọn òjíṣẹ́, ló sì wá fi ìmọ̀ bẹ́ẹ̀, ẹ̀kọ́ bẹ́ẹ̀, ètò bẹ́ẹ̀ ó fẹ́ràn ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Ọlọ́run akí ọ̀hún ayìnrín bó ṣe tọ́ àti bó ti ṣe yẹ. Nígbà tí a tún tọrọ fún gbogbo àwọn tí wọ́n gbà fún ànábì Muhammad sallam, àwọn sọ̀hábà, tá a sì tọrọ fún gbogbo àwọn àfáà, gbogbo àwọn olùmọ̀, àwọn tí wọ́n ṣiṣẹ́ ẹ̀sìn lọ́kùnrin lóbìnrin tí wọ́n ti pàdé Ọlọ́run ọba wọn, àlékún ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run mọ́sàbá ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa o. Gbogbo àwa tá a ṣẹ́kù lókè pẹ̀, Ọlọ́run jẹ́ ká náà fi dáadáa parí dáadáa, kí a ní àtúbọ̀tán dáadáa, kí rere ó máa tọ́ sí ẹnìkọ̀ọ̀kan wa. Àkọlé wa ní àkókò yìí, ìyẹn lẹ́yìn ìgbà tí a tọrọ oore èyí tó bò háyà fún ẹnìkọ̀ọ̀kan láyèkáyè tí a wà, pé kí Ọlọ́run jọ̀ọ́ jàre kó kún wa lọ́wọ́, ẹni tí ń bẹ lálàáfíà kálàáfíà ò tún tó wa, ẹni tí àìlera ń bẹ pẹ̀lú rẹ̀ kọ́lọ́n kó ṣàánú wa, kó ṣàlékún àlàáfíà fẹ́nìkọ̀ọ̀kan wa. Gbogbo ẹni tí ń bẹ lọ́wọ́ bànújẹ́ kí dùnú ó máa jẹ́ ti wọn o. Gbogbo àwa tá a sì ń bẹ lọ́wọ́ dùnú, má jẹ́ kí bànújẹ́ kó kángun sọ́rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Naam, tí a bá ń bára wa sọ̀rọ̀ lọ́jọ́ tòní, ihun tá à ń bára wa sọ̀rọ̀ lélẹ́rìí náà ni maza àdádná lil yawmir rahil. Kí ni tí a pa léṣe, kí ni ìpaléṣe tẹ́nìkọ̀ọ̀kan wá ní fún ọjọ́ ni, fún ìrìn àjò èyí tó ní agbára ni, ìkó nínú ayé tá a wà yìí tí a fi rí alkiyama. Kí ni ìpaléṣe tá a ní fúnrú àwọn ọjọ́ ni, fúnrú àkókò ni, fúnrú ìṣẹ̀lẹ̀ ni tó jẹ́ sí pé ìṣẹ̀lẹ̀ ìbẹ̀rù, ìṣẹ̀lẹ̀ tó ga ni, ọjọ́ ńlá ni nínú ìgbésí ayé ọmọ ènìyàn. Ìpaléṣe wo la ní fún? Dájúdájú kò sí iyèméjì pé annal mauta haqqun, ikú iyèméjì ò sí ń bẹ, á kú. Wal muslimu yu'minu bi munkar wa nakir. Mùsùlùmí tó jẹ́ mùsùlùmí òdodo, a sì ní ìgbàgbọ́ pé wọ́n gbé wa sínú sàárè, Àwọn màláíkà méjì ó wà bá wa tá à ń pè ní Munkar àti Nakir. Ìgbàgbọ́ wa fẹsẹ̀ rinlẹ̀ lérí ẹ̀. Wadalla alhadith ala as'ilatihim. Ẹ̀gbà wá sì rinlẹ̀ lérí wípé wọ́n ní béèrè tí wọ́n ó bi wá nínú sàárè ni. Tó bá ń rí bẹ́ẹ̀, nínú àwọn ìbéèrè ọ̀hún, òun ni kí wọ́n béèrè pé man rabbuk, man rabbuk, ta ni Ọlọ́run ọba rẹ̀? La ilaha illallah. Ta lẹni alkhaliqul malikul mudabbir? Wọ́n bi wá léèrè pé ta ló dá ẹ, ta ló ní ẹ, ta ni almudabbiru? Wọ́n bi ẹ léèrè. Ma dinuka, ẹ̀sìn wo ló ń ṣe? Wa man nabiyuka, ta la nábì tó tẹ̀lé? Wa ma kitabuk, kí ni tírẹ̀ tó gbàgbọ́ tí wọ́n ń tẹ̀lé? Wa ma kiblatuk, ibo ni wọ́n dojúkọ, bó la dojúkọ rẹ? Idhan fala shakka anna al-idad sahla ma al-as'ila ma damat al-as'ila ma'rufa. Ṣé yìí ni ó jẹ́ kí a sọ pé à nígbà tá a ti mọ ihun tí wọ́n bí wá, a já sí pé ìdánwò èèyàn ò lè mọ́ ni ìdánwò yẹn ò tún lè mọ́ ni. Gbogbo ohun tí wọ́n bí wá náà wọ́n ti kó wá fún wa yìí. Wọ́n ní wọ́n béèrè nípa ta lọ́lọ́run, ló jẹ́ káwọn kan máa béèrè pé ọ̀ọ́bì yín lẹ́nu wọn lọ́hùn. Wọ́n ní ọ̀ọ́bì yín, ẹ̀yin àfáà tẹ́ ń lọ kéwú tẹ́ ń gba dìplọ́mù ńláńlá, ọ̀ọ́bì yín kò sí ní tí wọ́n fẹ́ bi wá. Ìbéèrè ọmọ ìbtìdáyì ni wọ́n fẹ́ bi wá. Wọ́n rọ̀ búkà dùrúsùlà wàlíyà. Ìbéèrè tí wọ́n fẹ́ bi wá, ìbéèrè ọmọ sẹ́yìn ni. Gbogbo kéwú tẹ́ ẹ lọ ké, gbogbo wàhálà tẹ́ ẹ kàn ṣe wàhálà lásán ni. Mọ́ rọ̀ búkà ni wọ́n béèrè lọ́dọ̀ alálìkìyàmọ̀. Ẹ̀rín pàmì, la ilaha illallah. Mọ́ rọ̀ búkà tí wọ́n wí ní tó gbóhùn ló wà nù dùrúsùlà wàlíyà pé tí wọ́n bá ti pé ta lọ́lọ́run ọba rẹ ni, ó kéré. Ẹ mọ́ rọ̀ búkà ni ó kéré lójú ẹ, la ilaha illallah. Bẹ́ẹ̀ sì ni tí a bá fẹ́ máa kọ́ nípa ń tán pè ní arrububiya, tawhid arrububiya, a máa sọ nípa rẹ̀, ilẹ̀ ó máa mọ́, ilẹ̀ ó máa ṣú, ilẹ̀ ó máa mọ́, ilẹ̀ ó máa mọ́, la ilaha illallah. Man rabbuka, ìbéèrè tí wọ́n pè ní ìbéèrè ibtidai, ìbéèrè kíláàsì primary ṣéyí ọ̀bí yín ẹ̀yin àfa, ìbéèrè kí ni gbogbo kí ó tẹ́ kí wọ́n kú níbi wájú man rabbuka lọ. Sọ̀rọ̀ pọ̀ kàn dáhùn màláíkà lóhùn ní dáhùn pé man rabbuka, rọ̀bí Allah, Ọlọ́run ọba mi ni Allah tó kà nínú dùrúsùlà wàlíyà ni. Ṣé n tí wọ́n kàn bí ọ́ ni? La ilaha illallah. Tá a ní rọ́bù? Odidi àkàwé tí ẹ̀dá lè máa ṣe ìṣirò rẹ̀ tí ó máa ṣàlàyé rẹ̀ tó yẹ pé lẹ́gbẹ̀lẹ́gbẹ̀rún ọdún tí ó sì máa rojú ẹ̀ tí ò ní tán ni. Tètè a bá bíyàn pé man rabbuka, tá a lọ lọ́hùn ọba rẹ̀, àlàyé tẹ́dà ó máa ṣe, ọ̀rọ̀ tẹ́dà ó máa sọ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tí ó wà ń díẹ̀, tí ó sì ní fìkan pè kan, tí oṣù kan oṣù méjì ò sì ní gbà á ní pé ta ni tí ń jẹ́ Allah. Nítorí pé àrọ́bù ẹni tí ń jẹ́ tawhid rububiyya wa tawhid af'alillahi subhanahu wa ta'ala, òun náà ní ìmọ̀ ìṣesí Ọlọ́run, ìṣe Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run bó ṣe tóbi tó, tawhid rububiyya. Kan wá béèrè pé man huwa al-khaliq, gbogbo ohun tó ń wò nínú ayé yìí, ta ló dá, ta ló ṣẹ̀dá ẹ̀? Wọ́n béèrè nínú sàárè. Ìpalẹ̀mọ́ wo ló ní fún tíra tàwíìdì mélòó ni wọ́n ti hásẹ́rì ló ti jókòó tí àwọn olùmọ̀ kó ẹ ní àkídà, àkídà tí wọ́n yẹpẹrẹ ní pé kí ni wọ́n ń pè lákìídà, àkídà, àkídà, àwọn alákìídà, àwọn alákìídà tó ń yẹpẹrẹ ni, òun ni wọ́n fẹ́ béèrè ni nínú sàárè. Tábà gbé má rọ̀bùkà, èyí tí ń jẹ́ rọ́bù ni odidi odò ńlá kan ni. Wọ́n fẹ́ béèrè pé fínífíní kí ni ìṣesí Ọlọ́run, àrà tọ́lọ́run máa ń dá, àrọ́bù, alkhalik, almalik, almudabbir. Nǹkan mẹ́ta ni mo kà lábẹ́ ẹ̀ ni: tawhid rububiyya, alkhalik. Báwo ló ṣe fẹ́ púrúvù rẹ̀ nínú ìmọ̀, ló fẹ́ ṣàlàyé rẹ̀ nínú ìmọ̀ nínú sàárè ń bẹ̀ láti yànnà náà pé Ọlọ́run ọba ni ọba adẹ́dàá. Àwọn ẹ̀dá mélòó ni wọ́n ti rírí ló ti mà tó sì gbà pé Ọlọ́run ọba ló dá wọn? Ta lẹ́pinlẹ̀ṣẹ̀ ẹ̀dá? Odidi ìmọ̀ ni.
Báwo ló ṣe pinlẹ̀ odidi ìmọ̀ ni? Wa manil Malik. Lọ́dọ̀ àwọn míì wọ́n gbà pé Ọlọ́run dá ẹ̀dá tán, ó wá wọbì kan, ó lọ sùn, ó ń sinmi, gbogbo ẹ̀ tí ẹ̀ dàrú sí Ọlọ́run, lọ́lọ́run bá lọ sinmi ló fa ayé lẹ̀, gbogbo ẹ̀ bá ń dàrú pé àwọn kan ló kó ayé ńlé lọ́wọ́. Subhanallah. Ǹgbà tó ti kó lé wọn lọ́wọ́ kò mọ tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ mọ́, àbí wọ́n wá ń jábọ̀ fún un. Ìgbàgbọ́ àwọn míì nù tí a bá bèèrè pé má rabbuka, gbogbo ẹjọ́ yìí ló wà lábẹ́, gbogbo ẹjọ́ yìí ló wà lábẹ́ má rabbuka tí ẹ̀dá wá rò pé à ń kà sọ rọ̀bí Allah, Ọlọ́run, kí ni aláwọ̀kọ́, kí ni jẹ́ Ọlọ́run tó ń pè ní? Kí ni jẹ́ ṣé lafzu gbólóhùn Ọlọ́run ni ó ti túmọ̀ gbogbo tí ń jẹ́ rùbùbíyà ni? Tá a bá wò pé Ọlọ́run tó jẹ́ ti ọ̀run, máàlìkì yaumidin nìkan ló tú, máàlìkì yaumidin nìkan ló ń tú ni. Wá wo asma wa sifat, wá wo àwọn orúkọ Ọlọ́run, wo àwọn ìròyìn rẹ̀, àwọn sifat tí ń ṣàlàyé nípa àfààlì láhi subhanahu wa ta'ala, àrà tọ́lọ́run ọba ń dá tí ò sẹ́nìkan tí ó dàrú ẹ̀. Al-muhyi wal-mumit, òun ló ń yè, òun ló ń pa á, kí nǹkan ó yè, kí nǹkan ó kú lọ́dọ̀ ẹni. Ṣé lóòótọ́ ìwọ gba istaslamta lillah, ojúwọ́jú sẹ́ńlẹ̀ fọlọ́hun ní ti tòótọ́ wípé huwal muhyi wal mumit, ipe ohun tó bá yè òun ló yè, ohun tó bá kú òun ló kú, òun ló pa, huwa alhayyul qayyum. Lóòótọ́ òṣìṣẹ́ débẹ̀ láti gbàgbọ́ yé gbogbo orú mọ́ ni wọ́n gbé máa ń rọ̀ búkà pé tọ́ subhanallah, béèrè sẹ́yìn ni wọ́n bí wá, a kàn sọ fún àwọn màláíkà rọ̀bí Allah. Tó o bá ṣàlàyé ta ni jẹ́ Allah, ta ni al-Khaliq, nítorí pé nínú iṣẹ́ Ọlọ́run, hal min khaliqin ghayrullah, ǹjẹ́ adẹ́dá kan ń bẹ tó yàtọ̀ sọ́lọ́run ọba bí? Tó o bá yanjú irú masala ni, ó wá kù ń bi pé kó tún wá yanjú masala al-Malik, al-Malik, Malik al-Mulk. Ìjọ ògbọ́yé nínú ayé ló ti palẹ̀ mọ́ gbogbo eléyìí o, ló ti lọ sí ilé ẹ̀kọ́ yẹn, ló gbọ́yé pé man huwa al-Malik, ta ló ní gbogbo ohun tí ń jáyé yìí, ta ló ní, ta ní ìkápá rẹ̀, limanil mulk, ta ní ọgbó níní ní, ta ló ní ọlá yẹn, ta ló ní. Kó tó wá lọ ṣiṣẹ́ níbi al-mudabbir, ta ní ń dábìrà nù ayé, kó tó wá lọ ṣiṣẹ́ níbi tadbir, bó ṣe ń múrùn wá, bó ṣe ń móṣùpá wá, bójò ṣe ń rọ̀, báfẹ́fẹ́ ṣe ń fẹ́, bẹ́yẹ ṣe ń fò lójú ọ̀run, báwọn kan ṣe ń wáyé, táwọn kan ń kú, bígi kan ṣe ń kú, tí kan ń dìde, báwo làgbà ṣe ń rí àgbàdo sílẹ̀, bó ní ṣe ń yọ, bó lòun náà ṣe ń lọ́mọ, bó la ilaha illallah, nínú ìran ẹyẹ, nínú ìran eku, nínú ìran igi, nínú ìran ẹranko oríṣiríṣi, ìran tí ń fẹsẹ̀ méjèèjì rìn, èyí tí ń fàyà wọ́, èyí tó lẹ́sẹ̀ mẹ́rin, èyí gbogbo èyí tí ń fìyẹ́ fò, èyí tó rí tó tiẹ̀ ní mọ bó lójú ẹ wà, bó lẹ́sẹ̀ rẹ̀ wà. Mal mudabbir, ta ló ń to ètò ìgbésí ayé ẹnìkankan wà? Bó rò pé èèyàn nìkan lọ́lọ́run dá ni. Gbogbo fíkì àbí tawhid rububiyya ni tó wá pé man rabbuka, òpọ́rọ̀ eré ni. Orúkọ kan sọ fáwọn mọ̀lẹ́kà pé tó rọ̀bí Allah, mo ti fi passport ràn wọ́n kán jẹ́ kí n máa lọ. Kò mọ́lérí bẹ́ẹ̀. Ìbéèrè tó ń wo ni kò kéré, ìbéèrè ńlá ni. Ilé ayé ń bí ló ti palẹ̀ mẹ́ẹ̀, ló ti wá ìmọ̀ rẹ̀ tó yanjú, nítorí pé tó bá lè ṣúwé lọ́hùn tó rẹ̀ sì mú wa wàhálà dé. Kò tún máa níbi ẹ̀yẹn àti rí i nínú ẹgbàá wa pé wọ́n bi wá léèrè nípa pé ta ní jẹ́ Ọlọ́run, kí làfáàlù ẹ̀, ṣó o máa fi ntọ́lọ́run ọba ń ṣe kó máa lọ fi tì síbòmíì, síbi nǹkan míì. Ọlọ́run ló Nìkẹ́, ẹlòmíì ló ní kẹ́, Ọlọ́run ló ń yé ni, òun ló ń pa ni, pọ̀tẹ́ ẹlòmíì ló fi gbogbo ń tà ń pè ní sífàtì Ọlọ́run yìí, ẹ̀dá míì ni wọ́n ń fi fún. Ọ̀nà wo ló fẹ́ gbégbà? Ọ̀nà wo ló fẹ́ gbégbà ní alkiyama? Ìzẹ́n irú ìrìn àjò yìí, ìrìn àjò tó yẹ kí a gbọ́ yé gidi ni. Ìdán nínú tí wọ́n tún béèrè lọ́dọ̀ wa ni pé ma dínok, kí lẹ̀sìn rẹ? Ọ̀pọ̀ ńgbà tó bá débẹ̀ pé al-Islam díìní al-Islam, ẹ̀sìn mi náà ní ẹ̀sìn Islam, ló bá tán bẹ́ẹ̀.
Ma huwa al-Islam? Ma arkanu al-Islam? Kí ló ń pè ní Islam? Kí ni arkanu rẹ̀? Kí làwọn pìlíẹ̀ tí Islam yẹn dúró lérí? Ǹjẹ́ o mọ tàrífì? Ǹjẹ́ o mọ bayan? Ǹjẹ́ o mọ àlàyé nípa pìlíẹ̀ ìdúró ibi tí ọkọ̀ kan dúró sí tó fẹ́ jábọ̀, tó fẹ́ jábọ̀, tó múra pé bọ́rùn bá yá ká máa lọ, àbẹ bọ́rùn bá yá ká máa lọ? Ṣé o ti palẹ̀ mẹ́ẹ̀sì? Ṣé o ti palẹ̀ mẹ́ẹ̀sì tó fẹ́ fọ̀ lọ́hùn nípa gbóńtà wí? Wa man nabiyyuka? Ní àwọn nàbì náà ló ń wí sallallahu alaihi wasallam. Ó ti ń tiẹ̀ ń yọ lójú pé òun tún mọ mọ́dù méjì sí òun ṣe mọ́dù fáwọn mọ̀lẹ́ka. La ilaha illallah, subhanallah alazim. Ní mọ́kìfù tó ní agbára, mọ́kìfù rahib, mọ́kìfù ìpele ààyè tó ga tó dẹ́rù bá ní lọ́mọ ẹ̀dá mú ní eréfèé nígbà ìbéèrè tìdá ìyá àwọn òbí wa. Wa ma kitabuk? Nígbà tí a bá ń béèrè pé wa ma kitabuk, tíra wo ló tẹ̀lé? Oní alukur'an ni, ulumul Qur'an, gbogbo ìmọ̀ tó dìrọ̀ mọ́ alukur'an, àgbọ́yé tó dìrọ̀ mọ́ alukur'an, bóun kur'an ṣe jọ́rọ̀ Ọlọ́run, kí làwọn ìmọ̀ tó gbé dání, ǹjẹ́ ṣàmójútó ẹ̀? Wa ma kiblatak? Ó wá ka gbogbo eléyìí, bó ni wọ́n dojúkọ, kí là dojúkọ ẹ̀kọ́ láwọn mùsùlùmí? Ẹni àbá sọ pé kíbla tó. Ṣùgbọ́n dé pẹ̀lú bí ó ṣe rí náà, kì í ṣe nǹkan tá a lè mú ní kékeré. Mo nígbà tí ìbéèrè ti wáyé, tí wọ́n sọ fún wa nípa àwọn ìbéèrè tá a dáhùn nínú sàárè, eléyẹn ti jẹ́ kí a mọ̀ pé irú ara wo ló yẹ ká mú, irú ìpamọ́ wo ló yẹ ká ṣe. Tí a bá ń bi wá pé maza àdàtà li yawmi rahil, kí ni ìpalẹ́sẹ̀ tí ń bẹ fún ẹ ní ọjọ́ tó o fẹ́ dágbére fáyé, tó o fẹ́ dígbére fún ayé ní ìdígbére tí ò rọrùn, tí ìbá yìí ṣe pé èèyàn jẹ́ ni Ọlọ́run parí, tọ́lọ́run fẹ́ ṣamọ̀nà rẹ̀, bí àwọn tẹ́ ẹ jẹ́ tiwa tá a mọ̀ lójú wa báyìí tí Ọlọ́run lò wọ́n pé tó ń lọ o. La ilaha illallah. Ọlọ́run bá kẹ́ bàbá tó bí wa, Alhaji Muslihuddin Marcus, Ọlọ́run jẹ́ kí a máa dá fún wa. Lé àwọn tó já sí pé nínú ayé làwọn ti ń sọ pé ẹ rí àwọn màláìka, ẹ rí àwọn tó yíká wa báyìí tí wọ́n borí dẹ́dẹ́dẹ́, kì í ṣe pé wọ́n pa tán, àwa wà ń dúró ni tí àwọn bàbá tó sì bí wa gan fi ń wí. Ẹ rí àwọn tí wọ́n yíká mi tí wọ́n borí dẹ́dẹ́dẹ́dẹ́ tí funfun ní gbogbo wọn wà, tí ẹ̀mí ò sì tí ì lọ, tí nǹkan kan ò tí ì mì. Tá a wá rò péré ni pé àárín nǹkan kan, bàbá sì rẹ́rìn, wọ́n tún ṣàdúrà, tó sì jẹ́ pé wọ́n ń palẹ̀ mọ́ àti máa lọ lálẹ́ náà ni. La ilaha illallah, subhanallah alazim. Wọ́n rò pé eré ni, kì í ṣe ìrìn àjò eré, kì í ṣọ̀fẹ́. Àwọn ẹni Ọlọ́run ṣe wàhálà débẹ̀, àwọn bàbá tó bí wọn ṣe wàhálà débẹ̀, wọ́n ṣe lọ́wọ́, wọn wá nǹkan kan nínú ayé ju Allah, Allah, rídọ̀ Allah. Wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n fi béèrè nǹkan kan. A wò pé kí ni wọ́n fi tẹ̀ fi ń wá, wọ́n kàn lọ́lọ́run ló dá wa bẹ́ẹ̀, ohun tó tẹ́ wa lọ́rùn ni, ohun tó wù wá ní ká máa sin lọ́run. La ilaha illallah. Ọlọ́run kó ṣàánú àwa náà. Ìdá ló wá rò pé wọ́n pa ìpalẹ̀mọ́ ńlá ní ìrìn àjò tó ga. Tá a bá ń sọ pé kí ló palẹ̀mọ́ de ijọ́ ni tó fẹ́ rìnrìn àjò ni, ṣó rọrùn ni? Ṣé wọ́n náà tún rójú tó ara ẹ mọ́? Ṣó tún mọ ibi tó wà mọ́ tó fẹ́ aráyè sọ fún ọmọ pé mo gbé nǹkan sí báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí o? Ìpalẹ̀mọ́ tó ga ni, kì í ṣeré, kì í ṣe ń tá fi ṣeré, kì í ṣe ń tá mú lérèfé rárá. Ìgbà tó lọ́n wá ara Nabi Muhammad sallam sí wa, kó sì ṣàlàyé fún wa yìí pé àwọn ìbéèrè báyìí ó wáyé, èyí ẹ̀jẹ̀ wa náà gbájúmọ́ àwọn ìbéèrè nìkan, wò pé ọ̀nà wo la lè gbà mú un tí ní àjò owó fi dáa. Àwọn ẹrúṣẹ́ ọlọ́kan ọba, ká padà wá síbi àlàyé yìí tó péye, àlàyé ìfọ́síwẹ́wẹ́ lérí ìtìsíwájú tá à ń ṣe yìí níbi àkọlé èyí tá à ń bára wa sọ. Dájúdájú gbogbo ẹ̀yìn àfifún Ọlọ́run, a sì kí anabi Muhammad sallam kó kú iṣẹ́. Ọlọ́run bá kẹ́ bá gẹ́ àtàwọn sahaba àtàwọn ará ilé anabi, gbogbo àwọn ẹni rere bẹ́ẹ̀. Ó dídi tíra. Nígbà tí mo rí àkọlé yìí tí mo wá ń wá pé kí ni a fi ṣe reference, wọ́n yẹ pé lórí náà láti mọ̀ mú wá fúnra láàmà ń kọ́ káàtà ẹ̀ wò pé ká ṣe reference díẹ̀ láàrin àwọn òwúlò ti sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí ṣáájú wa káwò. Mo wá lọ tawakaftu ala kitabin bí unwan al-maut maza a'dadta la. Tíra odidi tó ń sọ nípa pé al-maut, ikú, maza a'dadna la, kí ni ń tá a pa léṣe fún ikú. Muallifuhu Abdullahi Ahmad Khushaym. Ẹni tó ní tíra yìí òun náà ni tá a dárúkọ yẹn pé Abdullahi Ahmad. Kò ju sọfhátì tíra yìí, péjì ẹ̀ ò ju 122 page lọ. Ẹ̀gbẹ́ kò pọ̀ láti pé ìwọ tó ń fẹ́ ṣe kútúbà tí ó milẹ̀ ní mọ́ṣáláṣí, tí ó milẹ̀ ní jàmá rẹ̀, wọ́n pe ó lọ kárò àwọn tíra yìí, tastafid kasira, ó rí àǹfààní tó pọ̀ ń bẹ. Tẹ́ pé al-maut maza a'dadna la, ikú kí ni tí apalẹ́sẹ̀ fún ní bẹ níbi sísí láti kìtàbù shahri, àwọn tíra tí a lóṣooṣù tí a mú jáde ní àwọn Rabita al-Alam Islami ló mú jáde ní adadi 180 161, adadi ẹ̀wọ̀n rẹ̀, subhanallah, tí ó bá jáde. Ọlọ́run bá a san arákùnrin tó ṣe tíra yẹn, alimu yẹn, Ọlọ́run bá a san lẹ́san dáadáa. Ìzáni ismahuli awalan, kí n fara níbi kí n bẹ̀rẹ̀ pẹ̀lú àyà kan. Táyà ni a máa kọ́ni lóminú, a máa pè wá ṣàkíyèsí ní gbogbo ìgbà. Àwọn àáfàá a máa ké fún wa nínú sunna Nabi wa Muhammad sallam, wọ́n máa ké fún wa ìlànà tàwọn olùmọ̀ tí a ṣáájú wa, àwọn sahaba, wọ́n máa ké fún wa nígbà tí a bá fẹ́ bẹ̀rẹ̀ ìjókòó kan àbí tí a bá fẹ́ bẹ̀rẹ̀ khutba. Inú àyà ni òun ni a'udhu billahi minash shaitan rajim. Ya ayyuhal ladhina amanu, ya ayyuhal ladhina amanu, ittaqullaha haqqa tuqatih wala tamutunna illa wa antum muslimun. Àyà ni gbogbo ìgbà tó o bá gbọ́ lẹ́nu àwọn àfáà, la ilaha illallah, tó bá jẹ́ ní tó máa ń rorí wo ń tọ́lọ́hún fi parí ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tèmi, tẹ́ ẹ lẹ́ gbọ́ràn fọlọ́hún àti ànábì Muhammad sallam, ittaqullaha, ẹ pa òfin Ọlọ́hun ọba mọ́, ẹ gbọ́ràn fọlọ́hún. N tó bá ní ẹ ṣe òun ni ẹ ṣe, n tó bá ní ẹ jìnnà sí ẹ má débẹ̀. Haqqa tuqati, ẹ jẹ́ kí bẹ̀rù Ọlọ́run ní kó jẹ́ pàápàá original, kó má jẹ́ fake, kó jẹ́ bẹ̀rù Ọlọ́run tó dénú. Ọlọ́run wá parí ẹ̀, ó ní wala tamutunna illa wa antum muslimun. Tahzir, ẹ ṣọ́ra. Bẹ́ẹ̀ bá láyé títí tẹ̀ ń láyé, tẹ̀ ń ṣayé, ilẹ̀ ń mọ́, ilẹ̀ ń ṣú, ẹ̀ ń lọ, ẹ̀ ń bọ̀, ẹ̀ ń jẹ, ẹ̀ ń mu, ẹ̀ ń ná, ẹ̀ ń lò, ẹ ríra yín nínú ayé. Wala tamutunna, wala tamutunna illa wa antum muslimun. Bí kú ó bá pa yín, kò gbọ́dọ̀ pa yín ní kèfèrí. Ẹ gbọ́dọ̀ kú káwárí fíìbùrù wípé ẹ lágídí sọ́lọ́hun, ẹ ṣàìgbọràn sọ́lọ́hun, ẹ ṣàìjuwọ́jú sẹ́ńlẹ̀ fún òfin tá a fi rán nábì. Ẹ má kúkú bẹ́ẹ̀ o, ẹ má kúkú kèfèrí o, nítorí tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ yóò ní agbára. Ó kì wá nílọ tahzir, ẹ lọ ṣọ́ra, ẹ má jẹ́ kí sẹ̀mí ayé nípele kan kó wá jẹ́ sí pé ń gbẹ̀tẹ́ mi ó wà bọ́ lára yín, ẹ bọ́ ẹ̀mí bọ́, orúkọ yín ò sí lára àwọn mùsùlùmí, orúkọ yín ò sí nínú lísì orúkọ àwọn mùsùlùmí. Tó bá rí bẹ́ẹ̀, ìrìn àjò èyí tó kù nínú ayé yín ò dára nìyẹn o. Ìkìlọ̀ leléyìí, ìpè ní sákìyèsí leléyìí, ìfúnnilára leléyìí, ìtanijí tó ga ni. Tá a lẹ́ni tó mọ̀ èrè irú kú wo ni ó pa òun. Wala tadri nafsun bi ayyi ardin tamut, ibo lòun ó kú sí, kí ni ó ṣẹlẹ̀ lọ́la, ta ló lè sọ? Àfi ká palẹ̀ mọ́ ńgbà tọ́lọ́hun ti sọ pé ẹ má jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀ ni. Iṣẹ́ kan la máa ṣe, ìwà kan la máa hù, ìrìn kan la máa rìn, ìgbésí ayé kan la máa gbé, ní ó máa fojú hàn yí pé eléyìí ní ìpalẹ̀mọ́ fún àti pàdé Ọlọ́run. Ìwà kan ní ó máa bẹ lọ́dọ̀ wa, ìrìn kan ní ó máa bẹ lọ́dọ̀ wa, nítorí pé àwọn ẹni Ọlọ́run tòótọ́, hadith kan nínú hadith kùsì, ó ní Ọlọ́run sọ pé ẹnikẹ́ni tó bá jẹ́ pé man arada man, ẹnikẹ́ni tó bá fẹ́ láti pàdé èmi Ọlọ́run ọba, man ahabba liqa Allah ahabba Allahu liqa'ah, Ẹni tó nípalẹ̀ mọ́, mo fẹ́ pàdé Ọlọ́run, Ọlọ́run náà ṣetán láti pàdé ẹ̀. Wa man kariha liqa Allahi kariha Allahu liqa'a. Ta lẹni tó bá sì kórìíra tí ò pa, nítorí kò palẹ̀ mọ́ àti pàdé Ọlọ́run díṣẹ́. Ọlọ́run lẹ́mi náà fẹ́ pàdé ẹ̀. Àwọn tó fẹ́ pàdé Ọlọ́run ni wọ́n múra ní, wọ́n palẹ̀ mọ́ rẹ̀ ní. Lọ wo ìparí Suratul Kahf. Àwọn tó jẹ́ sí pé wọ́n ń palẹ̀ mọ́ liqa rabbihim, faman kana yarju liqa rabbihim falya'mal 'amalan salihan wala yushrik bi'ibadati rabbihi ahada. Àwọn tí wọ́n ran kàn, wọ́n ní palẹ̀ mọ́, àyídáàdùn ń bẹ fún wọn. Wọ́n palẹ̀ mọ́ ẹ̀ bí ẹni tí ń ṣe fíìsì ni. Wọ́n palẹ̀ mọ́ ẹ̀ nínú ọ̀rọ̀, nínú ìṣe, nínú ìwà, nínú àníyàn, ìtànsí ọkàn wọn tí wọ́n fi ń ṣe ń tán ṣe. Wọ́n palẹ̀ mọ́ ẹ̀ torí pé wọ́n béèrè. Oníbéèrè ó béèrè, tí wọ́n bá béèrè kí la sọ, tí wọ́n bá bi wá kí la sọ, tí wọ́n bá yẹ̀ ẹ́ wò kí ni wọ́n bá nínú àkọọ́lẹ̀ wa, kí ni wọ́n bá ń bí tíra wa ni. Wọ́n palẹ̀ mọ́ fún ni. Wọ́n palẹ̀ mọ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, wọn ò fìgbà kan mọ́ palẹ̀ mọ́. Ìpalẹ̀mọ́ tó ga ni wọ́n sì ní. Ẹ lọ worú àyà yìí tó kè wá lọ pé wala tamutunna illa wa antum muslimun. Ẹ gbọ́dọ̀ kú ní kèfèrí o, ẹ gbọ́dọ̀ kú láláì gbọ́ràn o, ẹ gbọ́dọ̀ jẹ́ni tó juwọ́ jùsẹ̀ ńlẹ̀ fún Ọlọ́run ọba ní. Níbẹ̀ ni àmì tọ́dí àtúnpadà bọ̀. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. Tó bá já sí pé ń tà ń bá bọ̀ nìna làwa ń sọ fúnra wa nípa wípé a gbọ́dọ̀ kú àfi ká jẹ́ mùsùlùmí. Ikú ní tá a wá ń wí, kí ni ń jẹ́ ikú? Ikú ni ń tá a lè pè ní infisalu nafsi anil badan. Òun ni kí ẹ̀mí ó lọ lọ́tọ̀, kára ó lọ lọ́tọ̀. Ikú ni ń tá a lè pè ní kí ẹ̀mí ó lọ lọ́tọ̀, kára ó lọ lọ́tọ̀. Nítorí wípé ẹ̀mí yìí a lò ó, ó wọnú ara, ó yá ilé yẹn gbé láti fi gbénú ayé tá a wà ń bẹ̀ ni. Tí a bá lọ lọ́tọ̀, ikú ti dé. Òfẹ́ kì í ṣe pé ikú kan wà tó tọ́. Ìǹtìkọ́ọ̀lù ní ń bẹ, ìnfisọ́ọ̀lù ló ṣẹlẹ̀, ìkó láàyè kan bọ́ sáyè míì ló ṣẹlẹ̀, ìrìn àjò kan ló ṣẹlẹ̀, dájúdájú ìbọ́ṣọ kan kalẹ̀ ló ṣẹlẹ̀. Ká bọ́ṣọ tá a wọ̀ níbi tá a wà yìí, ká bọ́ ọ kalẹ̀, kí a kó nínú aṣọ ni, ká gbàṣọ ọlẹ̀. Aṣọ lára tẹ́ ń wò ó ní tẹ́ ẹ lọ sí ni, ihun tó ń gbénú aṣọ gan ti kúrò. Ó yá ilé gbé ni ló fi ń lonú ayé tí ń lò yìí. Tó bá ṣẹlẹ̀ là ń sọ pé ikú dé. Wàtàtí lè kó wà. Tó bá ṣẹlẹ̀ lẹni tó lè ń gbé apá kò lè gbé mọ́, nítorí tí mú apá dìde ó ti lọ. Lẹ fi rí àwọn olùmọ̀ tí wọ́n ń sọ nípa arúhu wa nafsi wal jism, nípa tí a ń pè ní arúh, kúrúhù min amri rabbi, àṣẹ Ọlọ́run tí ń wọnú ara, tí ń fa nabadat, tí ń fa tó jẹ́ sí pé nafsiya, tí ń fa níta ń pè ní alharakat, tí ojúṣe, tí ọwọ́ gbé, tẹ́ ẹsẹ̀ náà. Tó bá di pé àṣẹ ẹni ó lọ, ó kúrò níbẹ̀, rúhù ní lọ, yóò máa tutù bọ̀, yóò máa tutù bọ̀, nafsi yẹn ó máa tutù bọ̀. Tó bá padà yá, apá yẹn ò lè gbé mọ́, ẹsẹ̀ yẹn ò lè gbé mọ́. Wọ́n ní hasal al-maut, ikú ṣẹlẹ̀, àyè hasal al-infisal bayna ruhi wal badan, láàrin ẹ̀mí àti ara wọ́n lọ lọ́tọ̀, kò ní sí kó wà mọ́. Lajú bá mi sọ, gbọ́n tá à ń wí, bàbá ẹ wo bí, ẹ wo mí, èmi mò ń pè yín, èmi ọmọ yín ni, èmi Kabiru ni, èmi Latifa ni, kò ní lè dáhùn mọ́, nítorí pé ikú ti dé, ìnfisọ́ọ̀lù ti ṣẹlẹ̀. Kì í ṣe pé ẹ̀mí yẹn ò lè gbọ́ mọ́.
Ṣùgbọ́n dé ara tí ó bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó fi gbọ́ kó ara yẹn ò lè fọhùn mọ́. Ọmọ wa wo ẹ̀dá tó bá ríbi tí wọ́n ti ń wo ẹ̀dá tí wọ́n ń wo ara, ó máa wò pé ara títí ń bá mi sọ tẹ́lẹ̀ tá a ti jọ ń dúnàdúrà tẹ́lẹ̀, ṣóun náà ló wà ń dùbúlẹ̀ yìí? Kò lè gbé ara mọ́, kò lè gbé pa, kò lè gbé ẹsẹ̀ mọ́. Omi á bọ́ lójú ẹni tó máa rò, omi á bọ́ lójú ẹni tó lọ́kàn. Liman kana lahul qalb, ẹni tó ní ẹ̀mí, omi á bọ́ lójú ẹ̀ pé à ṣerú eléyìí ó sì ṣẹlẹ̀ sẹ́mi náà ńjọ́ kan, ṣerú ijọ́ yìí ó sì wáyé fáwa náà ńjọ́ kan. Ìyá ni mò ń wò yìí, bàbá mi mò ń wò yìí, ẹni mi ni mò ń wò yìí, èèyàn mímọ́ mi mò ń wò yìí. Ṣùgbọ́n dé kí ló ṣẹlẹ̀ o? Ó ti ṣẹlẹ̀ pé ìfisàlù ti dé, kò sí agbára mọ́ tó lè fi dìde, àbí tó lè fi sọ̀rọ̀, àbí tó lè fi gbé ìgbésẹ̀ kankan. Ta'til al-quwwa, agbára tí ń bẹ lára lánàá ti lọ. Subhanallah, kò lè ṣe nǹkan kan mọ́. Ànábì fi sọ wípé kí ni akthiru min zikri hadhim ladhat. Ẹni tẹ́ ẹ ti jọ ń dúnàdúrà, tẹ́ ẹ jọ ń gbádùn ara yín, ẹ máa rántí tí ó ṣẹlẹ̀ sí tẹ́ ẹ nílé gbádùn rẹ̀ bẹ́ẹ̀ mọ́. Ihun tí ti ń tọ́ ẹ, tẹ́ ẹ ti ń rí, tẹ́ ẹ ń rí ayín tí ń bá yín sùn, tẹ́ ẹ jọ ń tò láàrin ra yín, ó ní ẹ bẹ̀rù, ẹ rántí, ẹ máa rántí ní gbogbo ìgbà ihun tí ń wọlé adùn, ihun tó yẹ pé àjọṣe ni yóò pín sọ́tọ̀ọ̀tọ̀. Ọkọ wo ìyàwó rẹ̀ báyìí, kò lè bá a sọ mọ́. Ìyàwó lè wo ọkọ rẹ̀ báyìí, kò lè bá a sọ mọ́. Òbí lè wo ọmọ, ọmọ kò sí ibi tí ò lè ṣẹlẹ̀. Irú ìrìn àjò tó ga yìí ni à ń pè ní ikú. Falmautu, ikú tẹ̀ ń wò ní binisbatil Islam, gẹ́gẹ́ bí ìlú ojúpọ̀nà tí Islam fi wò, nihayatu hayati dunya wa bidayatil akhirah. Ikú jẹ́ ìparí ìrìn àjò nínú ayé, ìbẹ̀rẹ̀ ìrìn àjò míì tó jẹ́ ìrìn àjò alkiyama. Subhanallah. Anabi sallallahu alaihi wa sallam ló fi sọ fún wa pé ightanim, àsìkò tí ẹ̀mí ń bẹ lára, tí ń bẹ láàrin pé alwisal bayna aljism wa ruh, tí ẹ̀mí àti ara àwọn méjèèjì ń bẹ ní, tí nafsiyya ń bẹ, tẹ́ ń lọ tẹ́ ń bọ̀ ni, ightanim hamsa qabla hamsin, ṣé àǹfààní ńlá nǹkan márùn kí nǹkan márùn ò tó dé. Dájúdájú shababa qabla harmik, nígbà tó ń lo ayé yìí, nígbà tó jẹ́ ń bẹ nígbà èwe, ìgbà ọ̀dọ́, ló dáadáa, nítorí pé alágbára ń bọ̀ wá dọ̀lẹ. Gbogbo ń tó pé lágbára ni yóò wá dọ̀lẹ. Ó mọ̀ wá wọlé báyìí tí wọn náà ní kápá nǹkan kan mọ́. Kódà oúnjẹ tó máa jẹ ni kò ní wá jẹni tí ó máa wù ẹ́ bí alára mọ́. Gbogbo mọ́lẹ́gùn ké mọ́lẹ́ sọ ni kò ní sí kápá bẹ́ẹ̀ fún ẹ mọ́. Tó yẹ pé agbára yẹn kò ní sí, alágbára ẹni yóò padà dọ̀lẹ. Lu agbára kọ́lẹ̀ tó dé. Sí hata kabla sakamik, àláfíà lóní lónìí, ọmọ ilé dàárẹ̀ tó bá dọ̀là. Béèrè àyìnbáyé àwọn èèyàn ló wà nílé ẹ ṣe bóyá ti kú ni, wọn ò tí kú, wọ́n ń bẹ nínú yàrá wọn tó jẹ́ sí pé wọn ò tí kú, pọ̀tì àláfíà ò jẹ́ kí ẹ rí wọn bí ìtànà mọ́. Ó sì bẹ̀rù àwọn ọjọ́ ni. Gìnàkà kabla fakrik, níjọ́ tọ́lọ̀ ń bá rò ẹ lọ́rọ̀, rántí ijọ́ tó bùkátà àwọn èèyàn. Oró ń rò ẹ lọ́rọ̀, ó ń tọ̀ fún rẹ, ó ń gbọ̀nsẹ̀ fún rẹ, ó ń jáde fún rẹ, ó ń wọṣọ fún rẹ. Subhanallah, láyìí tí ìkúnjọ́ mi, èèyàn á bùkátà ẹni tó já sí pé èèyàn ni ó bùkátà kó tó tọ̀, èèyàn ni ó bùkátà kó tó gbọ̀nsẹ̀, èèyàn ni ó bùkátà kó tó wọṣọ, èèyàn ni ó bùkátà kó tó jẹ. Nínú ayé tá a wà yìí náà ni ká tó wá sọjọ́ tí wọ́n fẹ́ wẹ̀ ẹ́, tó yẹ pé bó ṣe ń wẹ̀ fún rẹ, ò lè wẹ̀ fún rẹ mọ́. Àwọn èèyàn ní òde ẹpa ẹgbẹ́ ẹgbẹ́ alájí kó lẹ ẹpa lẹ̀ mọ́ òkú yìí, ẹgbẹ́ sọ́tún, ẹgbẹ́ sósì, ẹ ti wẹ̀ fún ni, ẹ ti wọṣọ fún ni, ẹ ti ṣe tìyín fún ni. Níjọ́ ni ó bùkátà àwọn èèyàn, àbó bùkátà wọn, ó bùkátà wọn. Wọ́n faraga qabla shughlik farag, ìjọ táyé gbẹ ló kó fi sin lọ́hùn, kó fi ṣe tọ́ lọ́hùn, nítorí ìjọ kan bẹ tí àìrójú àìráyè yóò dé o. Àìrójú àìráyè yóò dé o. Adébẹ́dà ẹ̀dá ò ní mọ ibi tó ló fẹ́ gbà. Àwọn èèyàn ni wọ́n máa ronú sáyé rẹ̀, àwọn èèyàn ni wọ́n máa bá ṣe kó lè bára ẹ̀ ṣe mọ́. Níjọ́ tó o bá lágbára, ní tí ó jẹ́ káre ẹ̀ balẹ̀ òní tó bá rántí gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Níjọ́ tó lè ṣe, àwa ni a lè ṣe. Níjọ́ tó o bá lè ronú tá à ń sọ yìí, níjọ́ náà rẹ̀ ó sì balẹ̀ wá, ara ẹ̀ ó balẹ̀ níjọ́ ni pé ah, la ilaha illallah, ẹlòmíì ni ó wá ṣe dípò mi. Hayati qabla mautik, òun lo ìṣẹ̀mínú ayé yìí ni. Ikú ó mọ̀ wá déńjọ́ kan, ó di ẹni tí wọ́n fi kúrú wà láwùrán ránṣẹ́ síjọ́ kan, ó di ẹni tí wọ́n sọ pé ah, Ọlọ́run bá kẹ́ àwọn àfa wa, ó di ẹni tí wọ́n sọ pé Ọlọ́run bá kẹ́ àwọn aláàjì, ó di ẹni tó sọ pé ah, ọ̀run rẹ̀ fàlàjà o, ó di ẹni tí wọ́n sọ pé ah, lágbájá bàbá àdínní, Ọlọ́run mọ́sà bá kẹ́. Ó padà di bẹ́ẹ̀, bísímíláì kúrò aláwọ̀ fún lágbájá. Tó bá mẹ́rí tiẹ̀, bó sì mẹ́rí tiẹ̀ bí ẹ̀ ń kẹ́gbẹ̀rún àlùkùránì, èmi ìmọ̀nà tó fẹ́ gbégbá o, ó palẹ̀ mẹ́ẹ̀ nínú ayé tá a wà yìí ni. Subhanallah alazim. Faman aṣa mata, bẹ́ẹ̀ yẹn bá ṣẹ̀mí ń kú ni. Ó yẹ kí a mọ̀ yí pé dídá tọ́lọ̀ ń dá wa tá a wáyé, alhikmat ntí làákàyè, alhikma fi khalqina tí ń bẹ níbi dídá wa. Kùránì sọ.
Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ma uridu minhum min rizqin wa ma uridu an yut'imun. Inna Allaha huwa razzaqu zul quwwatil matin. Kúránì yanjú ẹ̀ pé ma khalaqtul jinna wal insa, àti ẹ̀yin àtàlìjẹ̀nu, dídá tí mo dá yín, illa liya'budun. Ẹ wá jọ́sìn fẹ́mi Ọlọ́run, ẹ wá gbọ́ràn fẹ́mi Ọlọ́run, ẹ wá ṣẹrú fẹ́mi Ọlọ́run. Ní tí mo torí ẹ̀dá yín nu. Kò yẹ ká gbàgbé objective nì nínú gbogbo ìrìn àjò wa. Adélé ayé la gbàgbé, là ń sáré àti jẹ, là ń sáré àti mu, là ń sáré àti tọ́jú àwọn ọmọ, là ń sáré àti ná àti lò, là ń sáré gbogbo eléyìí. Kódà ẹlòmíì ò dà níyàn sí pé òun fi ń ṣe lọ́hùn ni, nǹkan ṣe náà ni, nǹkan ṣe lọ náà ni, ó ti gbàgbé, ó fi gbogbo nǹkan ráre. Bẹ́ẹ̀ sì ni arísìkí tó lò Ọlọ́run ti dá kó tó dẹ́. Gbogbo ntọ́lọ́run fi kalẹ̀ yìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìrìn àjò wa tá a fi sọ̀kalẹ̀ nínú Alukur'an gẹ́gẹ́ bí àlàyé tó ṣe fún wa tá a sì ń kà á nínú Suratul Baqara, pé sísọ̀kalẹ̀ tá a sọ̀kalẹ̀, Ọlọ́run ní fẹ́ẹ̀dọ̀ root ìǹtẹ́ fi ṣayé, ọ̀nà tẹ́ lò, programu tẹ́ lò, ń fi ránṣẹ́ sí yín, ń fòfin nìkalẹ̀ fún yín. Tí n bá fi ránṣẹ́ fún yín, faman tabi'a hudaya, faman tabi'a hudaya fala khawfun alayhim wala hum yahzanun. Bẹ́ẹ̀ bá gbọ́ràn, ẹ níṣòro, kò sí fòyà fún yín, kò sí bànújẹ́ fún yín, la khawfun alayhim, kò sí ìbẹ̀rù fún yín níbi tẹ́ ń lọ, wala hum yahzanun, ẹ sì ní bànújẹ́ lẹ́yìn àwọn tẹ́ ẹ fẹ́ fi ń lẹ̀, ẹ̀yin yóò ní dàrú, nítorí ẹ ti tó kẹ́ ẹ tó lọ, ẹ ti ṣe é dáa. Gbogbo eléyìí ìpalẹ̀mọ́ ni. Ó fi òfin kalẹ̀, ó fi òfin kalẹ̀, ó fẹ̀sìn kalẹ̀. Afagayra dinillahi yabghun. Ṣé n tó yàtọ̀ sétò tọ́lọ́run fi kalẹ̀ lẹ fẹ́ máa ṣe láyé? Ẹ̀ palẹ̀mọ́ nìyẹn. Walahu aslama man fi samawati wal ardi taw'an wa karaha wa ilayhi yurja'un. Ẹ fẹ́ ẹ̀kọ́ ẹ lẹ́lòmíì tẹ́ lè sìn Ọlọ́run ni Allah, ẹ lẹ́lòmíì, ẹ fẹ́ ẹ̀kọ́ ẹni tó ní yín tẹ́ jábọ̀ fún nìyẹn. Tẹ́ ẹ bá mistake, àṣìṣe ńlá ni kẹ́ ẹ má gbọ́ràn fún, kẹ́ ẹ gbọ́ràn fúnra yín, àbí kẹ́ ẹ bẹ̀rù nǹkan míì, àṣìṣe ńlá ni nínú ìrìn àjò yín. Azuhudu fi dunya. Tó o bá wáyé, mọ́ wáyé níwò wípé bóyá ó máa lo bẹ̀ títí lọ. O gbọ́dọ̀ mọ̀ nínú ẹ̀mí rẹ kó jẹ́ ìpalẹ̀mọ́ rẹ ni wípé ihun tó o fẹ́ lò ń bẹ̀ ni kó o mú déédéé ihun tó o fẹ́ lò, má di ẹrù wèrè. Ẹrù wèrè lọ́pọ̀lọpọ̀ yẹn ń dì. Gbogbo orú ilé mẹ́jọ tó ní, ilé ẹgbẹ̀rún tó ní, ilẹ̀ kínní tó ní, kí ló fi ṣe? O ò fi sin lọ́hùn, o ò fi súnmọ́ lọ́hùn, o wá fi kalẹ̀ bẹ́ẹ̀. Gbogbo tó fi ra àlìjẹ́nà, o wá fi ra àlìjẹ́nà kankan, o kàn fi kalẹ̀ bẹ́ẹ̀, o kàn kú bẹ́ẹ̀. O gbélé yìí kalẹ̀, ẹ fi ṣe mọ́sálásí, ẹ fi kọ́ mọ́sálásí, sàdákàtù jàríyà ni. Ẹ gbélé yìí kalẹ̀ fún lékéwú, ẹ fi kọ́ lékéwú, sàdákàtù jàríyà ni. Àfẹ́gbà nǹkan bẹ́ẹ̀, Ọlọ́run ní ó san wá lẹ́san. O ṣe gbogbo eléyìí wọn ni. Ká kó sanwó tẹlifíṣọ̀n fáwọn afa, kó sanwó tí ó máa lọ, kó náwó ẹ̀kọ́ fáwọn èèyàn, ká sì kẹ́kọ̀ọ́, ká dìde, ká dé èèyàn nú ayé, kí wọ́n máa lọ, kó máa lọ gba èsì rẹ̀, èrè rẹ̀ lálùkìyàmá. Ó ṣe yún, ó tọ́ ọmọ kó yè pẹ̀lú ọmọ tó bí, òótọ́ kó yè sáyé wa nù. Azuhudu nínú ayé tó wá, déédéé tó fẹ́ lò ní o mú olòṣì yẹ̀yẹ̀ kéèyàn ọ̀pálẹ̀mọ́ tọ̀hún oúnjẹ gbogbo ẹ̀, gbogbo ń tó kójọ ńlẹ̀ yìí, kò sí ní tó fẹ́ jẹ ńbẹ́ ju òkèlè méjì lọ. Wọ́n lẹ́nìkan ní kátán kìíní kan 50 milliards de dollars, kí ló fi ń ṣe? Kò sí lọ́hùn bẹ́ẹ̀ o. Àtàtàkùtà, àtàgbọ́, àtàgbọ́n, àdá wàhálà ńlẹ̀, àdọ́tẹ̀ ńlẹ̀, àdógún ńlẹ̀ tí ń káàkiri láyé torí dúkìá. Dúkìá náà kí lẹ fi ń ṣe, kí lẹ fi dà? Ntẹ́ ẹ máa jẹ́ ti ń bẹ lọ́wọ́ yín, ẹ wá kún dáadáakúdà ńlẹ̀ tí ò ní jẹ́ kẹ́ ẹ sùn re. Ẹ̀yin lẹ ń ta nǹkan olóró káàkiri, ẹ̀mí àwọn èèyàn tí wọ́n ń dá lógbòdò nítorí owó, ẹ̀yin ni. Ẹ̀yin lẹ ń ta bọ́ǹbù, ẹ̀yin lẹ ń ta bán, ẹ̀yin lẹ ń gbogbo wọ́nranwọ́nran tẹ̀, kí lẹ fẹ́ fi gbà? Ìtẹ̀jẹ̀ èèyàn sílẹ̀ mójú lọ ní fi hàn án. Ẹ wá ń ṣe bẹ́ẹ̀, ẹ wo ogun, ẹ wo ọ̀tẹ̀, ẹ wo fìtínà nínú ayé, ẹ ní ohun àyèmọ́yè, ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ ní Palestine, ní Gaza.
Nítorí pé abárépo ń bì kan, àrí ọrọ̀ ajé ń bì kan, afẹ́ dépò, afẹ́ dégbà, gbogbo ẹ̀ ń kọ́ azóòdù fi dúnìyà. Ẹ mú wọn bá ń tẹ́ ló ń bẹ́ ẹ, gbogbo ń tẹ́ ẹ kójọ yìí ẹ̀ kú lè rí lò tán, kò sí, kò sọ́nà tẹ́ ẹ lè gbà. Ó pọ̀ nu yín tí ò lè jẹ̀kọ méjì, ẹ tó bẹ́ẹ̀, ó lè parí ìtàn ẹ̀dìyẹ kan tán, ẹ̀yin tí ń ro kò gbádùn ara ẹ̀. Zuhudu fi dúnìyà, ihun tó bá lò nú ayé ni ó mú dèédé ohun tó lò, tó bá ti pọ̀ jù ẹrù wèrè lódì ni. Wèrè ní máa ń mú un tí ò ní lò kúnra, tó bá rè yóò mú, tó bá mú tọ̀ yóò mú. Ilé tí ò wọ̀ rí tí ò ní wọ̀, ó lóun ra villa ńlá kan sí kinní kan ní Paris, òun ní villa ńlá kan ní New York. Ilé tí ò dé rí tí ò wọ́n, la ilaha illallah, subhanallah. Kí ló wá fi ń ṣe o? Orúkọ náà ni. Gbogbo eléyìí ẹrù wèrè ló jẹ́. Ẹ gbọ́dọ̀ palẹ̀mọ́ zuhudu, ìka ojú kúrò níbi alimalu walbanun. Ọlọ́ni zinatul hayati dunya walbaqiyatu salihat. Tó bá jẹ́ pé dúkìá, tó bá jẹ́ ọmọ ni, zina ọ̀ṣọ́ ni, èyí tó ga jù, walbaqiyatu salihat, èyí tí ó ṣẹ́kù fún yín náà ní ìsìn lọ́hùn, náà ní ìmọ̀dárúkọ Ọlọ́hun, náà ní ìṣe dáadáa. Khairun, òun ló dáa, inda rabbika sawaba, torí òun ló lérè, wa khairan amala, òun ló ṣe é fọkàn sí pé eléyìí ń ba, torí Ọlọ́hun ò ní jàǹbá olóore, kò ní jàǹbá èèyàn rẹ̀. Òun náà ló ti sọ fún yín tẹ́lẹ̀ pé gbogbo ń tẹ́ ẹ bá nú ayé yìí, ẹ fi ilẹ̀ mbẹ̀ ni ẹ ní mu lọ. Wa mal hayatu dunya illa mata'ul ghurur. Gbogbo ìgbádùn bẹ̀ yóò yọ yín lẹ̀, àbí ká sì mú yín kúrò ńbẹ̀. Ìtànjẹ ni kò lọ títí. Ẹ lo dèdè ń tẹ́ ló ń bẹ̀, ẹ má balẹ̀ Ọlọ́run ọba jẹ́. Anabi sallallahu alayhi wa sallam, títí anabi páyà, ó sọ fún àlùmọ̀ rẹ̀ kó wallahi mal faqr akhsha alaykum. Òṣì kọ́ ní ń bẹ̀rù fálùmọ̀ yìí, ń pé bóyá òṣì ọ̀ ẹ̀rí mọ́nì fi gbé, àmọ́ tí ń bẹ̀rù fálùmọ̀, lakin akhsha an tabsata dunya alaykum. Mi tí ń bẹ̀rù ni pé kí ayé tẹ́ ń wò ní kó wá tẹ́jú fún yín, káyé wá nà án lẹ̀, kó nà án lẹ̀ yẹnyẹn fún yín, èyí àrísìkè yẹn gbádùn, kẹ́ ẹ máa wá wá nǹkan mèremère ọ̀ṣọ́ ayé, kẹ́ ẹ máa wá wá káàkiri. Táyé bá tẹ́jú fún yín, ẹ̀ ní sin lọ́hùn bẹ́ẹ̀ mọ́. Ànábìrin tí wọ́n ń wò ní, nítorí pé tó bá tẹ́jú, tó bá dáa fẹ́lòmíì mọ́, kò ní dìde lóru, kò tí ì dá fún níyẹn náfìlà. Gbogbo ìbẹ̀rù Ọlọ́run tó ń wò lára ẹni kò tí ì dá fún ni, tó bá ṣe é dá fún, subhanallah, alẹ́ yìí tá a ti ṣe lánàá, àwọn mọ̀lẹ́ka ó máa kọ́lẹ̀. Ọlọ́run ti gbé mọ̀lẹ́ka kan dìde tí ó máa ṣe títí lọ. Àwọn àfáà sọ bẹ́ẹ̀, ẹni tí ó máa ránu gbogbo náfìlà tá a ti yàn lánàá, òun náà là ń jẹ nísìnyí, kò ní ṣe kúmọ́. Ànábì ní tí ń bẹ̀rù nìyẹn, kúngbà tọ́lá bá dé, tí gbádùn bá dé, ǹjẹ́ tún ráàyè tọ́lọ́run mọ́? Sallallahu alayhi wa sallam. Nítorí pé ńgbà tó dé fáwọn ọ̀kan, wọ́n bẹ̀ sí sáré ayé, wọ́n lé èmi náà fẹ́ dẹ́kọ̀, èmi náà fẹ́ jẹ́ báyìí, èmi náà fẹ́ ní visibility, mo fẹ́ káwọn èèyàn ó mọ̀ mí. Ó ti dá ṣé ọ̀pọ̀lọpọ̀ àáfàá rúnú ayé lónìí. Ìsìn lọ́hùn tí a ń bá bọ̀ tó yẹ pé àáfàá ló ní zuhud, àáfàá ló ní raisa, àáfàá ló ní kó o rí kó o sì rí núùrù, kó o rí mọ́lẹ̀ lójú ẹ̀, àáfàá ló ní ká pè ká má bà kó má gbé pọ̀tà ká ní kí ní í ṣe, kó ní í sin lọ́hùn, ní dárúkọ Ọlọ́hun, ṣàníyàn. Àáfàá ló ní sóun náà lónìí ló ta tẹlifíṣàn kalẹ̀ ní tó ń ka Kùránì, ló ń dárúkọ Ọlọ́run. Eré ní ṣe ní ó wà ní Facebook, ẹni tí ń ṣe tó lóun ṣàníyàn, tí tún ń wo YouTube, tí ń wojú, tí ń wojú àwọn, tí ń wo òwò àwọn obìnrin olóbìnrin kiri, tí ń wo wọ́nranwọ́nran, ó sì lóun ṣàníyàn, òun ṣàdúrà náà ni. Nínú ayé lónìí, ẹ òru báyẹn lómi kò fi yẹn náfìlà náfìlà kọ́, ó wà lórí Facebook, ó wà lórí YouTube, tó ti já ayé ti jálura wọn. Gbogbo eléyìí, ànábì ti jẹ́ àmọ̀ pé mo bẹ̀rù ẹ̀, torí àwọn ẹni Ọlọ́run tí sin lọ́run pẹ̀lú bẹ̀rù, wọn ní ṣe mọ́, wọ́n lọ wọ́n ṣàìsùn báyìí, wọn sì ní fi yan náfìlà kan. Wọ́n ń tẹ, wọ́n ń sọ̀rọ̀ síra wọn lórí Facebook ni, wọ́n ń sọ̀rọ̀ síra wọn lórí YouTube ni, wọ́n ń wo kíní fẹ́ gbọ́n tí lágbájá sọ, ó tún gbọ́ tọ́lọ́, kò ka Kùránì mọ́. Lásìkò tí wàá sí Kùránì báyìí, ó ti sùn lọ. Ànábì sọ̀sọ́ ní adúniya hẹ́lò, ayé dùn, ó sì dẹ ó gbẹdẹmukẹ́, wa inna Allaha ta'ala mustahlifakum fiha. Ọlọ́run fi yín síbẹ̀, àwọn ó ti mú àwọn kan kúrò, ó ní kẹ́yìn ó rọ́pò, kẹ́ ẹ máa bẹ́ńbẹ́, kẹ́ ẹ máa bẹ́ńbẹ́, fayanzuru kayfa ta'malu. Ó sì ń wò yín, báwo lẹ́yìn náà fẹ́ ṣe ṣèyí tí wọn náà ó ṣe ló ń ṣe ń bẹ̀, ó ní gbé bẹ̀ títí lọ, ó lọ. Fattaku dunya wattaku nisa, ẹ bẹ̀rù yìnyín ní ayé, ẹ ṣọ́ra.
Ayé wattaqu nisa, má jẹ́ kí fìtínà obìnrin ó pọ̀. Hadisi ni Anabi sọsọlá ó ní kún fi dunya ka'annaka gharib. Ó láyé tó ń lò ìwà tó lè rí ìpalẹ̀ mọ́ rẹ̀ ń bẹ̀ ni pé máa gbélé ayé àjèjì, ẹni tó kọjá tí ń lọ níbì kan tó sì jẹ́ pé àlejò ní ń bẹ̀, àlejò ìsùn tẹ́tẹ́rẹ́, àlejò ìsùn tẹ́tẹ́rẹ́, wájí lágo 7, lágo 7 ló fẹ́ kásùbà, àlejò ìsùn bẹ́ẹ̀, àlejò ó tètè jí, àlejò torí ibì kan ní ẹ̀gbẹ́ kan náà wọ́n àfi ń lẹ̀ fún kófì àlè. Àlejò máa ń wà ní máa ń jẹ́ mùntẹ́bẹ̀, àlejò máa ń wà lójú fún ara ẹ̀, máa ń jí pépé ni. Ìdáná níbi ní àwọn ábìrì sẹ́bí ẹ̀ka ara yín pé ni tí ń rí kọjá kì í ṣe bẹ̀ nílé. Kàfá ní ilé ayé kì í ṣe lé, ilé ayé tẹ̀rí kì í ṣe lé, àmì ká sí pé ayé lọ́jà ọ̀run sanilé gbogbo wa. Ilé ayé tẹ̀rí yẹn kì í ṣe lé, ilé ayé tẹ̀rí kì í ṣe lé, àmì ká sì pé ayé lọ́jà ọ̀run sanilé gbogbo wa. Ọ̀run là ń lọ, mọ́ ò gbọ́dọ̀ sùn tẹ́tẹ́rẹ́tẹ́. Anabi sallallahu alayhi wa sallam ó tún ní inna likulli ummatin fitna, inna likulli ummatin fitna, inna likulli ummatin fitna. Gbogbo ẹni tí a bá ìjọ kọ̀ọ̀kan ló ní fìtínà tiẹ̀. Inna likulli ummatin fitnata wa fitnatu ummati, fìtínà ìjọ tèmi, àlùmọ́ tèmi, almal, olówó ni, ṣówó ti di nǹkan báyìí, dúkìá ni, ọrọ̀ ajé ni, fìtínà tí wọ́n torí rẹ̀ pàlùmọ́. Anabi sallallahu alaihi wasallam asdaq kalima qala sha'ir kalima Labid, akọrin Labidu ni lọ́jọ́ tó ti pẹ́ ni akọrin ni anabi ó testify sí orin ẹ̀ ńjọ́ tí ń gbọ́ tí ń sọ pé ala kullu shay'in ma hala Allah batil, ǹjọ́ tí ń sọ pé gbogbo ń kọrin ló wá sọ pé nínú orin ẹ̀ pé ẹ lọ́mọ o, àṣé gbogbo ohun tí ò bá lọ́lọ́run nǹkan lásán ni, gbogbo ohun tí ò bá ti ṣítọ́ Ọlọ́run ọba ń bẹ nǹkan lásán. Ànábì lè tí Làbídù sọ ọ̀rọ̀ ni wa kullu na'imi la mahallata za'il, gbogbo ohun tí ń jẹ́ ìdẹ̀ra, gbogbo ohun tí ń jẹ́ ìgbádùn, gbogbo ohun tó ń lò nínú ayé tí ń jọ ẹ́ lójú ni zailu, yóò yẹ ńjọ́ kan, kò lọ títí. Gbogbo ohun tẹ́dà ń lò ní yóò yẹ ńjọ́ kan, yóò kúrò. Ó yẹ ká lè palẹ̀ mọ́ bẹ́ẹ̀, ká lè múra bẹ́ẹ̀, ká mọ̀ bẹ́ẹ̀. Ìdán ìbílísù gan fún rẹ̀, inú rẹ̀ a máa dùn tó bá rí èèyàn tó fẹ́ràn ayé, ó mọ̀ pé gbogbo ọwọ́ ti bánu, gbogbo ọwọ́ ti bánu. Kí ló wá dé tá a kú a ṣe ní kú? Tá a bá lọ ayé á kú torí ilé hisab. Nǹkan méjì ni mo mú gẹ́gẹ́ bí n tó fa sábà bí ikú. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé a gbọ́dọ̀ kú torí pé Ọlọ́run ó ṣèṣirò, á gba èrè iṣẹ́ tí a bá ṣe. Ẹlẹ́ẹ̀kejì ni pé ikú tẹ̀ ń wò ní sítírù, ààbò ni. Béèyàn ò bá kú tó bá dágbádàgbà tí ò lọ, kí ni ó ṣẹlẹ̀ sí? Yóò sú àwọn tí ń bẹ nínú ayé pẹ̀lú wọn. Àbí béèyàn bá lọ́gọ́rùn ọdún tí ò ní kápá nǹkan kan mọ́ tó sì wá wà nínú ayé, gbogbo ọkàn wá wà ń bẹ̀ náà ni ikú Ọlọ́run fi dáàbò bò wá ni, ó fi dáàbò bò wá ni, ó fi bàṣírí wa ni. Ẹgbẹ́ yẹn bá kún ní ẹ lọ bàṣírí ẹ kó tó di ohun tí ó rùn sádùúgbò tí gbogbo ẹnìkan ò ní lè gbélé mọ́, tí à ní lè gbọ́nà mọ́, tí ó di pé ẹ gbógbé lọ, tí wọ́n á máa kanra mọ́, tẹ́nìkan ò ní lè súnmọ́, ẹ tètè súnmọ́, ẹ tètè bàṣírí ẹ. Tani gbogbo àǹfààní yẹn ló mú kú wá. Tá a bá wá ń lọ nítorí àǹfààní tó ga jù ni, nítorí èrè tó ga jù ní ká lọ jèrè, kí la ṣe? Famaza adadna lil maut. Tá a bá fẹ́ lọ gbẹ̀san iṣẹ́ wa, kí la palẹ̀ mọ́ ń gbà náà? Kùránì sọ pé kólì ànábì sọ báyìí, inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin. Gbà bẹ́ẹ̀ láti inú ẹ̀mí rẹ pé inú ayé tó wáyìí, ìṣẹ̀mí mi kíkírun ni, ìsìn lọ́hùn ọba mi, súnsúnmọ́ lọ́hùn ọba ni, ìṣẹ̀mí mi àti ikú mi lillahi rabbil alamin. Ọlọ́hun ni mo gbọ́dọ̀ fi fún, òun mo gbọ́dọ̀ fi sìn, ọba gbogbo àgbáńlá ayé ni, la sharika la. Mi ní mú ẹlòmíì mú Ọlọ́hun, mi ní pẹlòmíì lọ́lọ́hun, mi ní dànkan pọ́pọ́ mọ́. Wábí záàlíkà umirtu. Bí gbogbo ayé bá rìnrìn òkùnkùn tí wọ́n rìnrìn kọ́lọ́fín kan tí wọ́n fi ń wá nǹkan kan, èmi ò ní kó lẹ́nu ọ̀nà Ọlọ́run.
Wa bizalika umirtu, àṣẹ tọ́lọ́run ọba pa mí nìní, wa ana awwalul muslimin. Ojúwájú sẹ́ńlẹ̀ o, mo gbà nínú àwọn ẹni àkọ́kọ́. Tó bá jẹ́ sí pé ikú ìtorí ìṣirò iṣẹ́, kí la palẹ̀ mọ́ kí ni fún ìṣirò ni? Ihun tó tún wá tóbi ju gbogbo èyí tá a wí yìí lọ ni pé níjọ́ tá a bá wá ń lọ, á wà lọ láwa nìkan tí ò ní sí dèfànsẹ́. Á já wa kúrò nínú gbogbo ń tá a ní. Kùránì ń sọ fún wa ká lè bá a palẹ̀ mọ́. Ó ní laqad ji'tumuna furada. Bẹ́ẹ̀dá bá dé tí wọ́n bá jù ú sísàlẹ̀, tọ́mi bá bọ́ tí ó bá dọ́dọ̀ Ọlọ́run tí ó bá ń bọ̀ bá gbà á, ìwọ nìkan ló wà ní. Kùránì ní laqad ji'tumuna furada, máa sọ fún pé ẹ̀yin nìkan lẹ wá bá wa, kama khalaqnakum awwala marra, bẹ́ẹ̀ ṣe dá láyé lẹ́yìn nìkan, gbogbo dúkìá náà dà, wa taraktum ma khawwalnakum wara'a zuhurikum, gbogbo tó yẹ pé láyé lẹ dé la fún yín, tẹ́ ẹ wá sọ di bàbàrà, tẹ́ ẹ fẹ́ jáde ńbẹ̀ mọ́, mọ́sí gbogbo ẹ̀ náà lẹ fi ń lẹ̀ sẹ́yìn yín nì. La ilaha illallah. Wa ma nara ma'akum shufa'akum alladhina za'amtum annahum fikum shuraka. Àwọn tẹ́ ẹ lérò pé ẹ gbójúlé àwọn dà, àwọn tẹ́ ẹ jọ ń ṣe, àwọn tí wọ́n ń kì í lẹ́yìn, àwọn tí wọ́n ní ẹ máa lọ kò séwu, ibo ni wọ́n wà? Nínú àwọn òrìṣà yín ni, nínú àwọn agbára tẹ́ ẹ gbójúlé ni, nínú àwọn ìwà, nínú àwọn èèyàn, nínú àwọn alábàáṣe yín ni, ibo ni wọ́n wà? Laqad taqatta'a bainakum, òpin ya ti dáàrin yín, wa dalla ankum ma kuntum taz'umun. Ǹtẹ́ ẹ̀rọ pé ẹ̀bà kọ́lẹ̀ báyìí o. Gbogbo ìpalẹ̀mọ́ yìí nírú mọ́kífù rahib, irú ṣe sí ìpele tó yẹ pé ìpele ìbẹ̀rù ọjọ́ ní. Yajidiru an ya'lama al-insanu ma yaf'al wa yasna. Ó yẹ kọ́ mẹ́ẹ̀ẹ́dẹ́ ènìyàn mọ ohun tó yẹ kóhun ó ṣe, irú ìwà wo ló yẹ kí òun ó hù. Ó ṣe pàtàkì fọmọ ẹ̀dẹ́ ènìyàn láti mọ̀ bẹ́ẹ̀. Fal a'malul maqbula, níbi mahdar tó ga ni, kò sí fídíà, kò sí àbẹ̀tẹ́lẹ̀ kan tẹ́nìkan fẹ́ ṣe ń bẹ̀. Ìzán àfi ká palẹ̀mọ́ látàyé. Nínú ta fi ń palẹ̀mọ́ àwọn iṣẹ́ tọ́lọ́ òun gbà lọ́wọ́ wa, as-salatu, ìrun. Awwalu ma yuhasabu bihi al-abdu yawma al-qiyamah as-salat, fa in saluhat saluha sa'iru amalihi, wa in fasadat fasada sa'iru amalihi. Ìntà kọ́kọ́ béèrè lẹ́yìn àkídà ìgbàgbọ́ tó ní irun rẹ, báwo ló ṣe ṣe é? Wọ́n ní tí nǹkan àkọ́kọ́ tá a kọ́kọ́ béèrè ní bí irun bá da tó ní mú àyẹ̀ náà, ajá sí pé àwọn yòókù da, àwọn yóò rọ́nà lọ. Àmọ́ tí o bá ti rọ́nà lọ ń bí irun, wàhálà wà. Ajá sí pé irun tó ń wò ní imad, òpó ńlá kan ní tó gbé imadul amal, òpó ńlá tó gbé àwọn iṣẹ́ tó kù gbogbo tó ń ṣe ní anna hasila baynaka wa bayna rabbik, nítorí pé òun lókun tó so ìwọ àti Ọlọ́run ọba yẹn pọ̀. Ìwé irun tó ń wò yẹn kì í ṣe òun nìkan, ó kàn ń wo dúró bẹ́ẹ̀ ni, bó ṣe dúró ni tí ó fi dúró, gbogbo nǹkan dúró pẹ̀lú ẹ̀ ni. Ǹjẹ́ òun ṣe bẹ́ẹ̀? Ìjẹ́ ògbà bẹ́ẹ̀? Títí ànábì rí àwọn èèyàn tí wọn ò dìde lọ kírun gbà tí wọ́n pèrún, ó ní ha, ó sì ń ṣe mí bíi kí n pé ká gbérun dúró, kí n sì yẹ ẹnìkan lè yẹ umma nasa, pé ìwọ bọ́ síwájú kó o kírun, kí n sì wá kó igi, kí n ká kógi jọ, ká sì lọ sunná ilé mọ́ wọn lérí, ká dáná sínú ilé wọn, lé wọn bọ́tà pé ẹ lọ kírun, nítorí ìyà tí ó jẹ wọn yóò ju iná tí wọn fẹ́ fi sun wọn nìkan lọ pẹ̀lú. Ànábì ò sọ pé òun ṣe bẹ́ẹ̀, ó ní bíi pé ká nítorí ìpayà tí ń bẹ fún pé ha, àwọn tí wọn ò kírun lásìkò tí wọn ò sí lọ́wọ́n ọba yìí, ǹjẹ́ ọmọ tí wọ́n retí wọn? Tábà mọ̀ wọn ò ní ṣe tí wọ́n ń ṣe. Irun níní, la ilaha illallah. Wọ́n béèrè zakat, sadakat. Ǹjẹ́ wọ́n ń ṣètọrẹ àánú? Ǹjẹ́ òun yan zaka? Tówó rẹ̀ bá tó yan zaka, ọ̀dà kò tó yan zaka, ǹjẹ́ òun ní ìtọrẹ àánú? Ǹjẹ́ òun ṣàánú ọmọ làkejì pé nínú tọ́lọ̀ ń ṣe fún mi kẹ́lòmíì náà jẹ́ èèyàn? Ǹjẹ́ ò gbìyànjú bẹ́ẹ̀? Buniyal islamu ala khamsin, ṣe bó o mọ̀ pé òpó márùn-ún ní ìsìlámù ni? Ǹjẹ́ lẹ́yìn irun ni tó ń jẹ́ pele kejì ba'dal aqida, ǹjẹ́ o ṣiṣẹ́ lórí ìtọrẹ àánú? Ǹjẹ́ o palẹ̀mọ́ rẹ̀? Ǹjẹ́ o jẹ́ gbààwẹ̀ gbààwẹ̀? Ǹjẹ́ o gbìyànjú rẹ̀? Ǹjẹ́ o lọlé Olúwa ńgbà tó lówó? Ǹjẹ́ o lọ torí tọlọ́hun tó sì gbalada rẹ̀ tó jèrè rẹ̀? Ǹjẹ́ at-tawba wal inaba, ǹjẹ́ ń bẹ nínú ìṣesí rẹ̀ ìtúra ẹni ṣe, ìrònúpìwàdà? Inna Allaha yuhibbu tawwabina wa yuhibbul mutatahhirin. Èèyàn tí ì máa pẹsisté nínú ẹ̀rọ, kì í máa tẹ̀síwájú níbi aburú jàǹbá tí bá ń ṣe, Ọlọ́run máa nífẹ̀ẹ́ wọn. Wọ́n bá ṣe wọ́n ronúpìwàdà, wọ́n padà sẹ́yìn. Ǹjẹ́ o jẹ́ bẹ́ẹ̀? Ǹjẹ́ ìrìn àjò rẹ jẹ́ bẹ́ẹ̀?
Ǹjẹ́ o gbìyànjú láti wá khatimiyati sa'ida, ipe kí wọ́n náà parí iṣẹ́ dáadáa? Innamal a'mal bil khawatim. Àṣeyọrí ní pàtàkì, àṣeyọrí ìbẹ̀rẹ̀ iṣẹ́ oníṣẹ́, ẹni bá ṣe é tó yọrí ẹ̀ dáadáa ló fi jẹ́ sí pé wala tamutunna illa wa antum muslimun. Ayé tó wá má jókòó tẹ́tẹ́tẹ́ o, ó ti da láàárọ̀, ó da lọ́sàn-án, yẹn ò pé bóyá kó o bá kalẹ̀, ó tún múra ni. Ó bẹ̀ lóhun kó o látúbọ̀ tán dáadáa ni, ó bẹ̀ lóhun kó o látúbọ̀ tán dáadáa ni. Dáadáa ṣíṣe dọ́wọ́ wa. Ìpalẹ̀ gbogbo ń tá a gbé kalẹ̀ yìí, gbogbo àlàyé tá à ń ṣe yìí látara wípé kí ni o maza àdàtàlà, kí ni n tó ṣe nípalẹ̀ ṣe fún fi aqidatik, nínú gbàgbọ́ rẹ, fi salatik, irun rẹ, zaka tó yẹn, wa sadakatik, wa siyamak, àwẹ̀ gbígbà rẹ, alhajj, wa muamalatik amatan, gbogbo ìṣesí rẹ, ìwà rẹ pẹ̀lú àwọn èèyàn, nahiya zawaji ni, ọkọ ìyàwó ni, àbí gbogbo tí ń jẹ́ fámìlì ni, dáadáa tó ń ṣe ń bẹ̀ ó gbọ́dọ̀ mọ́. Nahiyatil buyu, afẹ́tajà, exchange, kátàjà, kárajà, kátàkárà ẹ láàrin ra wa, gbogbo ẹ̀ kí ló ṣe alqada láàrin, kí ni ẹ̀tọ́, al-huquq wal wajibat, àwọn ẹ̀tọ́ ojúṣe. Dájúdájú a gbọ́dọ̀ palẹ̀mọ́ fún gbogbo ẹni palẹ̀mọ́ fún tó sì níwà rẹ̀ bisukri wa sabr, ó ń dúpẹ́ fọlọ́run, ó sì látẹ̀mọ́ra, wal adl, ó ń ṣe dọ́gbadọ́gba. Ibẹ̀ lèrè wa o, àwọn ẹrúsìn Ọlọ́run, ibẹ̀ lèrè wa o. Al-maut wa maza a'dadta la, tó bá lọ tán kí ló ṣe lẹ́yìn rẹ̀? Tarbiyatul awlad, ó tọ́jú àwọn ọmọ rẹ̀, Ọlọ́run ó bá wa gbé, yóò jẹ́ kí ní àjò wọ́ dára. Èyí tá a tún sọ lónìí kò ní já sọmọ, kò ní já gbọmọ fẹ́ yìí náà, yóò wúlò fún wa, yóò wúlò fẹ́ ní kọ̀ọ̀kan wa, á jèrè ẹ̀ níyẹn yẹ talkiyama. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.